Lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, ìyún ọjọ́ 4 oṣù kẹta ọdún tá a wà yìí, the 4th of March 2025, ó ní ó mà jẹ́ kàyéfì ńlá nígbà tí àwọn èèyàn rí olórí oko ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Nurudeen Adémọlá Jackson Adeleke, ẹni tí ọ̀pọ̀ èèyàn tún mọ̀ sí Ìmàlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n rí nílé olórí ẹgbẹ́ alátakò ìpínlẹ̀ Ọ̀ṣun APC, èèyàn gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Olóyè Abdulkareem Bisi Akande, tí wọ́n jọ ṣe ìpàdé alátìlẹ̀kùnmọ́rí, closed door meeting, fún odidi wákàtí 2, tó sì ń ya àwọn èèyàn lẹ́nu pé kí ni àwọn méjèèjì náà jọ bára wọn sọ, àti pé àbí ṣé gómìnà ó fẹ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ sínú ẹgbẹ́ òṣèlú APC ni ó ṣe gbé ìgbésẹ̀ náà, gẹ́gẹ́ bí awuyewuye ṣe ń lọ pé gómìnà fẹ́ fi ẹgbẹ́ PDP sílẹ̀ fún APC. Ọjọ́ Tuesday ni gómìnà Adémọlá Adélékè ló ṣàbẹ̀wò sí Bísí Àkàndé ní ilé ẹ̀ tó wà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà nìkan kọ́ ló sì dá lọ, àwọn ọ̀tọ̀kùlúùlú tó wà nínú ìjọba ẹ̀, èèyàn àwọn lẹ́ẹ̀kan-lẹ́ẹ̀kan nínú ìjọba ẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ló kó dání tí wọ́n jọ ṣe ìpàdé fún odidi wákàtí 2. Ǹjẹ́ kí ni wọ́n jọ sọ? Ṣé lóòótọ́ ló jẹ́ pé bí Adeleke yóò ṣe bọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC náà jọ sọ? Rárá o. Pẹ̀lú ohun tá a gbọ́ nínú àwọn tó wà níbi ìpàdé náà tán ní ká forúkọ bọ àwọn láṣìírí, ọ̀rọ̀ ohun tó ń ṣẹlẹ̀, rògbòdìyàn òṣèlú tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ìdájọ́ tí ilé-ẹjọ́ tó gbé kalẹ̀ lórí àwọn alága ìjọba ìbílẹ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń dá wàhálà sílẹ̀ débi pé ó ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò. Òun la gbọ́ pé Adeleke ó lọ bá Bísí Àkàndé sọ, tó sì jẹ́ pé nǹkan méjèèjì, nǹkan táwọn méjèèjì jọ jíròrò lé lórí rèé pẹ̀lú àwọn ọ̀rọ̀ míì, ṣùgbọ́n ọ̀rọ̀ tán sọ jù ó ní ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ tó di wàhálà, tí kò sì sí ọ̀rọ̀ pé Adeleke yóò darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC nínú ẹ̀ rárá. Kódà nínú àtẹ̀jáde tí agbẹnusọ Adeleke, Malam Ọláwálé Rasheed, tó fi síta ìyìn ló ti padà jẹ́ kó di mímọ̀ pé ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun tó di wàhálà ìní Adeleke bá Bísí Àkàndé sọ. Bẹ́ẹ̀ ló ní Bísí Àkàndé sọ̀rọ̀, ó bẹnu àtẹ́ lu àwọn tó ń fa wàhálà. Ó ní bí ẹnikẹ́ni bínú ẹ̀ ò bá dùn sọ̀rọ̀ náà, ilé ẹjọ́ ló yẹ kó gbà lọ dípò ká máa para wọn nítorí pé òun kòrò ojú sí ìpànìyàn. Ó wà ní gómìnà Adeleke, ìgbésẹ̀ tó ń gbé ni láti rí gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ àti àgbààgbà ìpínlẹ̀ Ọ̀ṣun lórí wàhálà òṣèlú tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Ó ní eléyìí ló sì gbé lọ sí ọ̀dọ̀ Bísí Àkàndé, tó sì ní yóò tún ṣèpàdé pẹ̀lú àwọn ọba ọba káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́bọ̀ ní ọjọ́ Thursday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, tí í ṣe ọjọ́ 6 oṣù kẹta ọdún 2025. Ṣá onígbà tó ń fèsì, ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC ìpínlẹ̀ Ọ̀ṣun nípasẹ̀ agbẹnusọ wọn, Ọ̀gbẹ́ni Kọ́lá Ọlábísí, ó ní eré àti ìpàdé irọ́ ni Adeleke ń ṣe kiri. Wọ́n ní bó ṣe ń sáré lọ sọ́dọ̀ aṣíwájú àwọn èèyàn Bísí Àkàndé, wọ́n ní ò lè gbàálẹ̀ lọ́wọ́ ẹ̀sín àti àbùkù tí ó kàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, nítorí pé òkété ti bórù mọ́ lọ́wọ́. Tó sì ní Bísí Àkàndé ó jẹ́ni tó bọ̀wọ̀ fún òfin àti democracy, tí ò ní ṣe nǹkan tí yóò tako òfin rárá àti rárá.